Hallelujah. Nínú àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ sẹ́yìn, a ti sọ fún wa wípé àwọn ohun èlò tí à ń lò nígbà tá a bá fẹ́ ṣe ìwòsàn, àwọn kọ́ ló ṣe pàtàkì bí kò ṣe ìfarahàn agbára Ọlọ́run àti ìgbàgbọ́ nínú Ọlọ́run, àwọn ló ṣe pàtàkì. Nítorí náà, nítorí pé tá a bá ka Bíbélì dáadáa, a lè rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a gbàdúrà sórí àwọn ohun èlò tí a lè fojú rí tàbí tí a lè fọwọ́ kàn, tó jẹ́ wípé bóyá bí aṣọ ni o, bí omi ni o, bí amọ̀ ni o, bí òróró ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sígbà tá a gbàdúrà sí àbẹ́là láti mú àwọn èèyàn lára dá. Lóòótọ́ lóòótọ́, àkí ń gbọ́ gbogbo àwọn nǹkan tí mo tẹ̀ ti dárúkọ yẹn gan, kò ń sí àwọn yẹn gan ló ṣe pàtàkì wípé bóyá àwọn ni Bíbélì sọ fún wa wípé a gbọ́dọ̀ máa lò, tẹ̀ kí bóyá eléyìí ni a gbọ́dọ̀ lò, kò ń sí àwọn yẹn ló ṣe pàtàkì, nítorí pé àwọn nǹkan tá a lè fọwọ́ kàn, tá a lè fojú rí yẹn, àwọn èèyàn náà ló ṣe wọ́n. Nítorí náà, àwọn tó ṣe wọ́n gan, gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀ nínú ẹ̀kọ́ tó kọjá wípé àwọn tó ṣe wọ́n gan lè má jò nígbàgbọ́, wọ́n lè má gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n tẹ̀lé má gbàgbọ́ pé Ọlọ́run wà gan. Nítorí náà, kò ń ṣe àwọn nǹkan yẹn ló ṣe pàtàkì. Nǹkan tó ṣe pàtàkì náà ni ìgbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí náà, tá bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, tá bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 19 ẹsẹ̀ 12, ẹ jẹ́ ká ka nǹkan tí Bíbélì sọ fún wa ńbẹ̀. Ó ní wípé tó bẹ́ẹ̀ tí a fi mú gèlè àti ìbàǹtẹ́ ara tọ̀ àwọn ọlọ́kùnrùn lọ, àrùn sì fi wọ́n sílẹ̀, àti àwọn ẹ̀mí búburú sì jáde kúrò lára wọn. A rí báyìí wípé àwọn ẹ̀mí búburú wọ́n jáde kúrò lára àwọn ènìyàn. Àwọn ọlọ́kùnrùn wọ́n gba ìtúsílẹ̀ nítorí pé wọ́n mú ìbàǹtẹ́ tí a ti gbàdúrà sí, wọ́n mú un lọ fún wọn. Nítorí náà, Ọlọ́run lè lo àwọn nǹkan yẹn láti lè rí wípé bóyá àwọn ènìyàn rí ìwòsàn gbà. Ìgbà míì wà tó jẹ́ pé ó lè má ṣe ìbàǹtẹ́ yẹn, ìgbà míì wà tó jẹ́ pé ó lè pé omi lèèyàn gbàdúrà sí, ìgbà míì wà tó jẹ́ pé òróró lèèyàn gbàdúrà sí. Báyẹn báyẹn ni Ọlọ́run máa ń ṣe, tó jẹ́ pé Ọlọ́run máa ń lò ó láti lè rí pé àwọn ènìyàn gba ìmúláradá. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ pàkíyèsí wá sí, a lè rí yẹn kà nínú ìwé Jákọ́bù orí 5. Tá bá wo nínú ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 14, pé ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí? Kí ó pe àwọn àgbà ìjọ, kí wọ́n gbàdúrà fún un, kí wọ́n fi òróró kùn ún ní orúkọ Olúwa. A rí báyẹn, ó sọ fún wa pé ó ní pé ǹjẹ́ ẹnikẹ́ni ṣàìsàn, pé tí ẹnikẹ́ni bá ṣàìsàn, tí ẹnikẹ́ni bá ní àìlera, wípé kí ni kí àwọn àgbààgbà ìjọ ṣe? Ó ní pé kí wọ́n fi òróró kùn. A rí pé wọ́n lo òróró níbi tí mo sọ, rí pé ibi tí mo kọ́kọ́ kà yẹn, ó tọ́ka sí wípé wọ́n lo ìbàǹtẹ́, wọ́n gbàdúrà sí ìbàǹtẹ́, wọ́n gbàdúrà sí nǹkan táwọn ń pè ní handkerchief láyé òde òní ni wọ́n ń pè ní ìbàǹtẹ́ ńgbà yẹn. Wọ́n gbàdúrà sí, a sì rí i pé àwọn èèyàn gba ìmúláradá. Ní báyìí, nǹkan tó sọ fún wa ó ní wípé kí àwọn àgbààgbà ìjọ kí wọ́n lọ lo òróró. Nítorí náà, màá sọ nǹkan fún wa lẹ́yìn eléyìí nípa ìbàǹtẹ́ yẹn àti òróró yẹn tó ṣe pàtàkì. Ṣùgbọ́n ẹ jẹ́ ká parí ẹsẹ̀ yìí. Tá bá ka ẹsẹ̀ 15, ó sọ fún wa, ó ní àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là, Olúwa yóò sì gbé dìde, bí ó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó sì dáríjì. A rí i pé nínú ẹsẹ̀ 14, ó sọ fún wa wípé kí àwọn àgbààgbà ìjọ kí wọ́n lọ fi òróró kun ẹni yẹn. Ní ẹsẹ̀ 15, ó sọ fún wa, ó ní wípé àti ó ní àdúrà ìgbàgbọ́ yóò sì wo ẹni náà sàn. Ó ní pé àdúrà ìgbàgbọ́ yóò sì gba ẹni náà là. Yẹn ni pé ìgbàlà níbẹ̀ yẹn túmọ̀ sí ìwòsàn, nítorí pé à ń sọ nípa ọlọ́kùnrùn. Ìgbàlà fún ọlọ́kùnrùn náà ní ìwòsàn. Nítorí náà, ó ń sọ wípé àdúrà ìgbàgbọ́ yóò wo ọlọ́kùnrùn náà, wípé yóò wò sàn. Ó ti kọ́kọ́ sọ pé kí wọ́n fi òróró kun ẹni yẹn, ó wá sọ wípé àdúrà ìgbàgbọ́ yóò wo ẹni yẹn sàn. Tá bá ṣàkíyèsí dáadáa nínú gbólóhùn méjèèjì yẹn àti ẹsẹ̀ méjì tó wà nínú ẹsẹ̀ méjèèjì yẹn, nǹkan tí ó dájú fún wa níbẹ̀ tá a lè rí kà dáadáa níbẹ̀, ó ní wípé kò sọ fún wa wípé òróró náà yóò sì wo ẹni yẹn sàn. Ó sọ fún wa wípé àdúrà ìgbàgbọ́ yóò wo ẹni yẹn sàn. Ó wá sọ wípé tí ó bá ti dẹ́ṣẹ̀, wípé a ó dáríjì. Ṣùgbọ́n ó sọ pé àdúrà ìgbàgbọ́ ni yóò wo ẹni yẹn sàn. Kò sọ wípé òróró yẹn ni yóò wo ẹni yẹn sàn. Lóòótọ́, sọ wípé wọ́n fi òróró kun ẹni yẹn lára. Kí ni ìyàtọ̀ nínú méjèèjì? Nǹkan tí mò ń bá wa sọ náà ni wípé ìyẹn ni wípé tí wọ́n bá fi òróró kun ẹni yẹn lára, ṣùgbọ́n tí ò sí àdúrà ìgbàgbọ́, ẹni yẹn náà ò ní rí ìwòsàn. Ṣùgbọ́n tí wọ́n bá gba àdúrà ìgbàgbọ́, tí wọ́n ò fi òróró kun ẹni yẹn lára, ẹni yẹn yóò sì rí ìwòsàn. Kí ló ṣẹlẹ̀? Òun náà ni wípé Ní ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ nínú Bíbélì, pàápàá jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi, láti sọ̀rọ̀ nípa pé ìgbàgbọ́ mú ènìyàn láradá. Jésù Kristi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ṣe ìwòsàn fún àwọn ènìyàn, ó máa sọ fún wọn, á sọ wípé ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Á ní ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Ìyẹn ni pé ohun tó ṣe pàtàkì jù nínú ìwòsàn, òun náà ni ìgbàgbọ́. Ní báyìí, Jákọ́bù pè ní àdúrà ìgbàgbọ́. Nǹkan kan náà tí Jésù Kristi ń tọ́ka sí gẹ́gẹ́ bí ìgbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, òun náà ni Jákọ́bù pè ní àdúrà ìgbàgbọ́ níbí báyìí. Nítorí náà, nínú ẹsẹ̀ tá a kà yìí, ohun tó ṣe pàtàkì jù ń bẹ, òun náà ni àdúrà ìgbàgbọ́, òun náà ni ìgbàgbọ́ tó tí yóò wọ ẹni ẹ̀sán. Kò ń ṣe òróró yẹn ni yóò wọ ẹni ẹ̀sán. A rí i pé láyé ìgbà yẹn, ó ní oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n máa ń lo òróró fún. Bí àwa ṣe máa ń lò láyé òde òní, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ Ọlọ́run ṣe ń lò láyé òde òní, ó ṣe ní láàánú wípé àṣìlò ló pọ̀ jù ń bẹ. Nítorí pé ní ayé ìgbà yẹn, òróró jẹ́ nǹkan tí wọ́n fi ń kunra. Jésù Kristi sọ fún wa nínú ẹ̀kọ́ rẹ̀ nígbà tó ń kọ́ nípa àwẹ̀ àti àdúrà, ó ní pé fi òróró kun ojú rẹ káwọn èèyàn má máa rò wípé àwọn ń gbà àwẹ̀, kí wọ́n máa bu ọlá àti ògo fún wọn, kó má bàa gba èrè tó yẹ kó o gbà lọ́dọ̀ Ọlọ́run, kó má bàa gbà láti ọ̀dọ̀ àwọn ènìyàn. Ó sọ pé ó ní pé fi òróró kun ojú rẹ̀. Ìyẹn ni pé ní láyé ìgbà yẹn, báwa náà ṣe máa ń fi nǹkan ìparapara lénìí, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń fi òróró kun ojú wọn. Ìkíní. Èkejì, ó ní pé wọ́n tó máa ń lo òróró gẹ́gẹ́ bí àwa náà ṣe máa ń lo oògùn láyé pé láyé òde òní, àwa náà nílẹ̀ Yorùbá ní àwọn oríṣi àwọn oògùn tá a máa ń lò bí aporó bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní láyé ìgbà yẹn náà làwọn náà máa ń lo òróró ìkunra láti kun ara wọn fún ìwòsàn láyé ìgbà yẹn náà. Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n ń lo òróró fún láyé ìgbà yẹn. Tá bá ka Bíbélì wa, ó yẹ ká máa bèèrè lọ́wọ́ ara wa yìí pé àwọn wo ni wọ́n kọ́ sí, àti pé ìgbà wo ni wọ́n kọ́, àti pé kí ni àwọn ìwà, àṣà àti ìṣe wọn láyé ìgbà tí wọ́n kọ àwọn nǹkan yẹn. Tá bá wo àṣà àti ìṣe wọn láyé ìgbà yẹn, yóò yé wa dáadáa ìdí ẹ̀ tí wọ́n sọ pé kí wọ́n fi òróró kun ara aláìsàn. Kò wá ṣe bí ayé òde òní tó jẹ́ wípé ìgbàgbọ́ àwọn wàá fi ìgbàgbọ́ wa sínú òróró wípé à bàbá báyìí báyìí báyìí, daddy kìnìkan kìnìkan, wọ́n ti gbàdúrà sínú òróró yìí o, ẹ má fọwọ́ kan òróró yẹn o. A wà lọ sí inú ṣọ́ọ̀bù wa, bẹ́ẹ̀ la máa ta òróró sí igun ilé kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ náà la máa da òróró síbì kan. Bá ṣe ń da òróró síbì kan, la máa dẹ̀wà síbẹ̀, la máa da ráìsì síbẹ̀, la máa depo síbẹ̀, bẹ́ẹ̀ tó fẹ́ ṣe ráìsì àtẹ̀wà. Ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá àti rárá. Onígbàgbọ́ ni wá. Nǹkan tó ṣe pàtàkì ní ìgbàgbọ́, torí pé a ní ìgbàgbọ́ náà ṣe ń pè wá ní onígbàgbọ́. Ìgbàgbọ́ ló ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìwòsàn. Tá a bá fẹ́ rí ìwòsàn gbà, tá a bá fẹ́ rí ìyanu gbà látọ̀dọ̀ Ọlọ́run, ohun tó ṣe pàtàkì náà jù ní ìgbàgbọ́. Díẹ̀ nìyẹn tó yẹ pé Jésù Kristi fi ń tẹnu mọ́. A rí pé àwa gan gẹ́gẹ́ bí Yorùbá máa ń sọ wípé tí alágbẹ̀dẹ bá lu rẹ lójú kan wípé ó fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ náà ni. A rí pé Jésù Kristi ọ̀pọ̀lọpọ̀ gbà ó ń tẹnu mọ́ tí ó bá ti wo àwọn ènìyàn sàn. Ìdí ẹ̀ tí àwọn èèyàn máa fi wò pé, ah, Ọlọ́run eléyìí o, ah, eléyìí ò ń ṣe ènìyàn o, eléyìí lágbára gidi gan o, ah, agbára Ọlọ́run pọ̀ máa yẹ o. Kò jẹ́ kí wọ́n máa rò yẹn. Kí ni nǹkan tó ń jẹ́ kí wọ́n rò? Á tiraka, á gbìyànjú láti sọ fún wọn wípé ìgbàgbọ́ rẹ ló mú ọ lára dá, kí ẹni yẹn lè mọ̀ bí wọ́n ṣe ń gba ìwòsàn. Nígbà mìíràn, tó bá yẹ pé bọ́ tó wà nínú ìṣòro, ṣùgbọ́n tó bá yẹ pé Jésù ò sí ń bẹ̀, á lè mọ̀ rántí pé Jésù Kristi sọ fún mi wípé ìgbàgbọ́ mi òun ló mú mi lára dá. Nítorí náà, á wá ṣe nǹkan tó ṣe ń gbà yẹn, á tún ṣe èyí tó túmọ̀ sí wípé nígbà yẹn ẹni yẹn gbàgbọ́, á rántí bó ṣe gbàgbọ́, á sì tún tẹ̀síwájú láti máa gbàgbọ́, á wá rí wípé òun gba ìwòsàn. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù Kristi fi sọ pé ìgbàgbọ́ rẹ̀ mọ́ lára dá. Nítorí náà, tá a bá ń sọ nípa aṣọ ìkélé, tá à ń sọ nípa omi, tá à ń sọ nípa amọ̀, tá à ń sọ nípa òróró, tá à ń sọ nípa gbogbo àwọn nǹkan téèyàn lè fojú rí tàbí téèyàn lè fọwọ́ tọ́, ohun tó ṣe pàtàkì jù ń bẹ, òun náà ní kíni o? Òun náà ní ìgbàgbọ́. Kò ń sáwọn nǹkan yẹn ló ṣe pàtàkì. Láì sómi, Ọlọ́run lè mú yàn, Ọlọ́run lè wò yàn sàn. Láì sòróró, Ọlọ́run lè wò yàn sàn. Láì sàṣọ ìkélé, Ọlọ́run lè wò yàn sàn. Ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ àti rí nǹkan gbà, ó lè nira díẹ̀.